Ẹ̀rù kankan ọba tó ní mí nìkan ni mo dẹ́rù bà mí tí mo pa mí lẹ́kún. Tí bá ti rántí pé ń kú njọ́ kan báyìí, màá kàn mọ̀ sunkún ni. Wọ́n ti máa ń pa mí lẹ́kún nìyẹn. Kí ló tó ń sunkún? Torí pé màá kú njọ́ kan. Àmọ́ sọ fọlọ́ pé ó sì pa mí njọ́ kan. Wọ́ lọ́n.
Ya zal jalali wal ikram. Ya zal jalali wal ikram. Allahu akbar.
ويا ذا الجلال ويا ذا الكمال
ويا ذا الكمال عليك انتقالي، فكن عند ظني ولا تسألني ولا تخذلني بسوء فعالي، فأنت رجاء ومنك الدعاء ومنك العطاء فهب لي سؤالي.
Gbogbo ẹ̀mí àtàlà afárá ọlọ́run fi ta bàbá wọlé ìlú ọlọ́mọsàbà fi ta wọ́n lọ́rẹ́. Àkọ́jà kó rọ sórí mi àkókò kan.
عزيز عليه وعنيت حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن طلقوا حسبي الله لا إله إلا هو عليه توكلت.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Bẹ́ẹ̀ bá sọ fọlọ́ náà. Ẹ̀mí ọwọ́ ẹ̀ ló wá.
Ogun pẹ̀lú àlàáfíà ara ká lè ráyè dúpẹ́ oore. Ọlọ́run má pa Ìgbòho ṣọmọpá wúlò lọ́dọ̀ wa. Dákun jẹ́ kẹ́mi wọn ogun pẹ̀lú àlàáfíà ara ká lè ráyè dúpẹ́ oore. Ọlọ́run má pa Ìgbòho ṣọmọpá wúlò lọ́dọ̀ wa. Dákun jẹ́ kẹ́mi wọn ogun pẹ̀lú àlàáfíà ara ká lè ráyè dúpẹ́ oore.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá yẹn sọ́gà yín.
Wọ́n kàn rí yín ni wọ́n kàn rí yín ni wọ́n jókòó dúró ẹ̀mí bẹ́ẹ̀. Mọ́sálásí wa níbẹ̀ yẹn, mọ́sálásí bàbá èrò ilé ìkẹrin sọ́dọ̀ wa ń bẹ̀ ni. Àwọn bàbá ti kú, ọlọ́mọ sábà wa bukóore wọn. Ẹ tó wá wà nípò bàbá ní ìsìn, àwọn ni bàbá wa Khalifa Dr. Sọ́ọ̀lì, àwọn nù ayọ́kà. Ilé ẹ̀kọ́ tí bàbá wa fi sílẹ̀, ẹ ti ń darí rẹ̀ tó jẹ́ pé làwọn sáà gbogbo wa, àwọn ni bàbá wa dárí jùlọ wọn. Ọlọ́mọ sábà wa pẹ́ gbogbo owó tí ilé ẹ̀kọ́ ní lọ́wọ́, tẹ bá fẹ́ mọ̀ pé ìlú níbẹ̀ náà àkáǹtì ilé ẹ̀kọ́ ọwọ́ ẹni tó wà lùsàsùn lórí bàbá mọ́gàjì dárí àtàwọn àwa làwọn ni wọ́n ránṣẹ́ gbogbo àwọn ọmọ àwọn akẹ́kọ̀ọ́ ní ní mọ́sálásí bàbá yẹn. Àwọn ọmọ ẹ̀sìn àdúrà lọ́dọọdún, ọdún ẹ̀mẹ́ta náà ní ọjọ́ mẹ́sàn-án mẹ́sàn-án lọ́jọ́ kọ̀ọ̀kan yóò wá jóṣù 3. Kọ́lá Ìlọrin tẹ́ lọ lẹ́nu jọ́ ní ìjẹta ẹ̀, mo ní olóyè ń lọ Ìlọrin o, àwọn àpọ́nlé wọn bàbọ̀ bẹ́ẹ̀ torí pé ìlú Ìlọrin yàtọ̀ sí gbogbo ìlú yòókù. Àpọ́nlé wọn bàbọ̀ bẹ́ẹ̀, àpọ́nlé wọn a sì dúpẹ́ àpọ́nlé náà lẹ́ bá bọ̀ bẹ́ẹ̀. Táwọn tó bá bẹ̀rẹ̀ àdúrà yẹn, ẹ̀ẹ̀mejì la máa ń ṣe. Àwọn èèyàn máa wá láti ìgboro. Á bẹ̀rẹ̀ kan láago 6 àdájí, á bẹ̀rẹ̀ láago 7 àbọ̀, á bẹ̀rẹ̀ kan láago 9, á bẹ̀rẹ̀ láago 10 àbọ̀. Bá a ṣe máa ṣe bá ọjọ́ mẹ́sàn-án èyí tá a bẹ̀rẹ̀ ní ìsìn onílòdìjọ́ 7 ọ̀tún lábẹ́ láparí rẹ̀. Á tún wá tó bẹ̀rẹ̀ nínú oṣù tí ń bọ̀ lọ́ọ̀dì 19 ní oṣù kẹjọ. Á tún bẹ̀rẹ̀ nínú oṣù kẹsàn-án lọ́ọ̀dì 17. Á wà ṣe sàrà rẹ̀. Tábà ṣe táwà ṣe sàrà rẹ̀, màálù láti ṣe sàrà rẹ̀. Tábà fi màálù ṣe sàrà rẹ̀, ìmáàmù gbogbo àwọn àfa Àbàdàn, ìmáàmù Ìbàdàn ni agbègbè wọn káńsù wọn, ọ̀dọ̀ wọn láàká á màálù lọ, ara rẹ̀ sì ara sẹ̀mú gbogbo ẹ̀ láti tí ọmọ jẹ́ sàrà rẹ̀. Lọ́dún yìí bàbá wa gbowó ń bẹ nítòsí ẹwà sàárà rẹ̀, àwọn ọmọ wọn lágbèéká. Ẹni ńlá ní ṣe kíni, ẹni ńlá ní ṣe òun ńlá. Wọ́n fi wá ní kí a wá sí ọ̀dọ̀ yìí kọ́ ló wọ́n sàṣàlẹ̀ kú dáadáa. Àwọn bàbá wa méjì ni wọ́n sọ̀rọ̀, àwọn bàbá wa mùdírù ni wọ́n sọ̀rọ̀, ọlọ́wọ́ sàjáre wọ́n pẹ́.
اللهم صل على سيدنا محمد صلاة محسنة على سيد المحسنين وعلى آله وأصحابه وسلم. آمين. Àwọn afáwà àgbà kọ́ ló mọ́ sábà wà kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn táwa nílẹ̀ kí á mọ́ ló mọ́ sábà wà kẹ́ wọn.
Àmín.
Gbogbo mùsùlùmí ló bá wà kẹ́ wọn.
Àmín.
Àwọn afáwà Rí wọn pẹ́. Àwọn tí ń jẹ́ wọn bí ó fàlẹ̀ ọlọ́mọ sàṣàlẹ̀ iná àtẹ́yìnà kò kọ́ ọ̀la.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد.
Alhaji wa Sunday Igboho, àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ní Abdullahi Mùsùlùmí fún yàtàsú.
والله ذو فضل عظيم.
Òun Ọlọ́run ló máa ṣe tó bá wù ú lẹ́sà. Ẹni ọba wù ú
برحمته.
Pẹ̀lú àánú rẹ̀ ìkẹ́. Wọ́n parí sí fi owó kẹ, wọ́n parí sí fi agbára kẹ, wọ́n parí sí fi ipò kẹ, á wà fi àrísì fi kẹnu rẹ̀ tọrọ.
Kábíyèsí.
Tó gbogbo ẹlòmíín lé ní gbogbo nǹkan wọ̀nyí kẹnu rẹ̀ ọmọ tọrọ. Wọ́n wá sàyìn lẹ́sà bẹ́ẹ̀, wọ́n parí sí fi owó fi kẹ́yìn, ó fi àrísì fi agbára ó fi kẹ́yìn, ó wá parí sí fi kẹnu yín tọrọ. Kì í wá sí tọrọ lásán, kó tún sọ kó sì kó tó kó sì sẹ.
Kábíyèsí.
Ẹni ọba wọ Ọlọ́run ní síbẹ̀, ọba tó sàyìn lẹ́sà lọ́ba tó lọ́dọ̀ àbáwọn tí a bí ní ẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan ṣe rí wọn, bí wọ́n ṣe bí wọn náà nìyí wọn, ṣùgbọ́n tọ́lọ́run sàyìn lẹ́sà kẹ́ máa jẹ́gbà yìí.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ó wá sẹ́yìn náà lẹ́sà. Gbogbo alágbára ní ìsàlẹ̀sà afá ẹlòmíì ìmọ̀ ní tiẹ̀, a sì fún ẹlòmíì àlówó nìkan ní kó ní, àmọ́ kókó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ fún yẹn ní ọba wù lẹ́sà ní ìsàlẹ̀. Ọba tó wá sàlẹ̀sà ọlọ́mọ gbà kó lọ. Ó wu ọba ló kún yín o, ọlọ́mọ sọ yín dẹni àbọ̀. Ọlọ́dẹ Muhammadu
Sallallahu alaihi wasallam.
La hawla wala quwwata illa billah. Ọwá sàyín lẹ́sà pé kẹ́ máa bẹ fún gbogbo Nàìjíríà. Ó tún wá dá ní khususan gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá. Àwọn bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó ti wá ní kẹ́ máa jẹ́ àìsà ní gbogbo Nàìjíríà, kẹ́ jẹ́sà fún ilẹ̀ Yorùbá, wá bùn yín ní ìwà téèyàn fi rí i lò. Ẹ̀fẹ̀ ní pé lágbájá ìjọ rẹ̀ lójú. A sì wáyé ẹlòmíì ò ní okun tí ìjáwọ́ fẹ́ lọ ọ̀dọ̀ ẹnìkankan. Ṣùgbọ́n ìjọba má bùkún wa. Àti wá gbúrò yín, gbúrò yín, gbúrò yín púpọ̀ pé kò sẹ́ni tó wọlé yín tó sunkún wọ tí ò ní gbẹ̀yìn gbà. Ọlọ́mọ gbàgbé fún mi.
Àmín.
Ọlọ́dẹ Muhammad. Gbogbo Nàìjíríà ló gbéṣẹ́ lé yín lọ́wọ́ báyìí. Àṣeyọrí ọlọ́mọsà máa bá
Àmín.
àṣeyọrí ọlọ́mọsà máa bá gbogbo àwọn tí wọ́n wá ń tẹ̀lé yín pátá tọkàntọkàn taratara, Ọlọ́run ní faburú sí gbogbo wọn àtàwọn àti gbogbo tí wọ́n ní ẹ̀yin àti gbogbo tí ẹni Ọlọ́run jọ ọba jẹ́ ọlọ́dẹ Ọlọ́dẹ ọlá Muhammadu Ọlá Fatiha.
Sallallahu alaihi wasallam. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Níjọ́ tí a parí àdúrà náà ni wọ́n sọ fún yín, etí ìjà náà sì fi náà wọ́n fi àfáwa ní àti zakata aljai wọ́n náà nínú yìí tá a bá ṣe fún ọ, yọ sàká ń bẹ̀. Sàká owó nìkan kọ́ ni máa yọ, ìyẹn a máa yọ sàká yìí. Sàká yìí ní lágbájá ọmọ tí ń tẹ̀lé mi, wọ́n á jẹ́ pé ní òun gẹ́gẹ́ lẹ́nu rẹ̀ ọ̀fẹ́ tọrọ ní gbogbo wọn ni wọ́n á ṣe ìnáwó, ẹ wá fún lówó kí ọ̀lọ́ fi ṣe ìnáwó, ẹ wá sọ fún pé wà ẹ wá lọ síbẹ̀. Nínú ìtọ́lọ̀ fún ilẹ̀ tí yọ sàká fún wọn, ẹ pè é léèyàn. Nínú ìdìbò náà ni àwa béèrè nípa Ọlọ́run tó fẹ́ fún mi. Ọ̀dà.
Níjọ́ náà sì wá ní kọ́tà bá ṣe parí Ọlọ́run jẹ́ kẹ́ wà láàárín nínú oṣù kẹsàn-án ní òkè lọ́ọ̀dì 28 ní òjẹ́ Ọlọ́run sí lọ́rọ̀ àwọn pẹ̀lú Ọlọ́run yọjọ́ ọ̀dọ́.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba.
Àwọn bàbá wa àdúgbò
Ẹ tún jẹ́ sọ fún alhamdulillah.
Alhamdulillah.
Ẹ jẹ́ sọ fún alhamdulillah.
Alhamdulillah rabbil alamin.
Tí ẹ bá wọnú bí èmi àti yàrá láti báyìí kó délẹ̀ kejì báyìí.
Oúnjẹ àkọ́kọ́
Alákọ̀ọ́kọ́ níbi tá a ti dúró tá a ti ṣàdúrà nù.
Ẹjẹ náà wọlé tàbí àtàtì gbé
Náà.
Táàpọ̀ bẹ́ sínú náà.
Níjọ́ náà mo wá sọ pé à ìgbà náà mo ìjọ́ náà mo wá sọ pé ẹ agbára yín pọ̀ ju ilẹ̀ Yorùbá nìkan lọ. Àfẹ́ pé wọ́n yẹ pé ẹ ràgà gbogbo ọmọ Nàìjíríà ní gbogbo ọmọ Nàìjíríà nìyà ń jẹ. Mo sọ níjọ́ náà pé gbogbo ọmọ Nàìjíríà nìyà ń jẹ, kìí ṣe Yorùbá nìkan, kìí ṣe Ìgbò nìkan, kìí ṣe Haúsá nìkan, gbogbo ọmọ Nàìjíríà nìyà ń jẹ. Ọlọ́run wá ṣà yín lẹ́sà gẹ́gẹ́ bí àwọn bàbá wa ti sọ síwájú. Ọlọ́run fún yín lẹ́sà, ó ṣà yín lẹ́sà, àdásá ẹ̀sà Ọlọ́run bùn yín. Ó kú òní pé ká sọ pé ibì kan ní ká sẹ́ńtà rẹ̀ sí. Nọ́mbà tọ́lọ́run wà sí náà ní ìrọ̀lẹ́ ọkọ̀ Ọlọ́run wa lọ bóyá gbogbo Nàìjíríà náà ní ẹ wà lọ sí kí ni. Bóyá ẹnìkan pè mí ní àti Ìlọrin lánàá, wàláhì nìkan bí aago bíi 11 àlẹ́, wàláhì tí màá bá wà bí lónìí. Ó wá bá mi sọ̀rọ̀ mẹ́ta, ọ̀rọ̀ ẹlẹ́kẹta tó sọ ọ̀rọ̀ yín ni. Ẹni tó sì wá sọ̀rọ̀ obìnrin sì wá ní. Mo fọ́nà lọ ní lówó tí wàá dé padà báyìí ní wàá lọ àlùyọ báyìí. Wàláhì ẹni tó ti dé, ó sì wá wọ̀ lọ́rin wá báyìí ní wàá lọ àlùyọ báyìí, wàláhì lánàá láago 11 ọ̀rọ̀ mẹ́ta ló bá mi sọ, èyí tó jẹ́ titi nínú. A rí bí àbá wa torí gbogbo nǹkan jẹ́sùn, á torí epo jẹ́sùn gbogbo gbà. Àwọn alájà wọ́n ṣe gudugudu méje àti yáàyá ìgbékayé rẹ̀, wọ́n ṣe àájọ ń kírun, àá sì jọ ń ṣe gbogbo dáadáa ni. Kọ́nà ń dàpọ̀ wọlé Ànábì wa Muhammad, bí tí dáadáa yín dé dúró báyìí, Ọlọ́run má jẹ́ ó débẹ̀ takò sí ọlá Muhammad Rasulullah. Ọlọ́run mọ́ àmú yín o, Ọlọ́run dàpọ̀ mọ́ àmú yín o. Fìràwọ́n náà ní ìwà gan, Fìràwọ́n náà ní ìwà, ó ní ìwà, ó wá ìwà tó wá ní òun wájú kọ́lọ́run ó lọ lára gan-an fa nígbà tó wá jọrọ ẹ̀ lójú Ọlọ́run àkútọ̀ ní àbájá jọra rẹ̀ lójú àyà wa, ó jọra ẹ̀ lójú lọ́dọ̀ àbá èyí ò ń jẹ́ lọ́dọ̀ Ànábì Musa alayhi salatu wa salam. Ọlọ́run wá gba gbogbo tó ní, Ọlọ́run wá gbà kó lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ní jẹ́ ìjọra yín lójú ọlá Muhammadu Rasulullah. A máa ń gbọ́ ọ̀rọ̀ yín dáadáa lọ́dọ̀ àwọn alájì wa púpọ̀, nítorí wọ́n dúró nígbà tí ogun tó gun lé gidi. Súnmọ́ bí láìlẹ́dà wọ́n ò jẹ́ kí gbogbo àwọn òjẹ́ bàbá ó sùn tí bàbá fi lọ bọ́ọ̀lù wọn bá wọn. Ẹ àníṣe olóyè iṣẹ́ ò gbọ́dọ̀ padà wá sí Nàìjíríà sẹ́, ẹ bá ṣàdúrà bá gbogbo wọn ò jẹ́ kí bàbá ó sùn, wọ́n sì dààmú gan. Kọ́nà wọn lá Ànábì wa Muhammad, kọ́ wọn láàfẹ́ tí wọ́n ní sí yín kí wọ́n á sì fẹ́ kankan ju pé wọ́n níbẹ̀ báwọn yẹn bá ti sunkún wá bí wọ́n sì máa bẹ́ẹ̀rin jáde. Ọlọ́run má jẹ́ kẹ́yìn ló sunkún láéláé. Ọlọ́run má jẹ́ sunkún lórí ara yín, má jẹ́ sunkún lórí àwọn ọmọ yín, má jẹ́ sunkún lórí nǹkan yín tí ní àti nǹkan yín tí ò ní. Bisimilahi ìlà fífi ìlà fífi ìlà fífi wà ìlà fífi ìlà
Ọba tó ní gẹ́mọ̀ kò fẹ́ràn Ọlọ́run wa fẹ́ràn Ọlọ́run ní fún yín, Ọlọ́run ní mọ́ sí ẹ̀rẹ́ ó fi tì ó mọ ọmọ rẹ̀ fi tì orí pé ó mọ bó ṣe dá mi, ó dẹ̀ mọ ètò ẹ̀ lórí ayé wá fi pé ẹ̀ aládùúrà Àbí Musa Mose àbí nígbà tí ojú ogun le, àwọn babaláwo ti sọ fún Fáráò pé á bí ọmọkùnrin kan tí ó sì dàgbà fún ọ tó jẹ́ pé òun ló gbẹ̀bí rẹ̀. Fáráò pé á èmi gẹ̀ àfikọ́ wá bó ṣe pa tó bá ti bí wọ́n wá tó bá ti bí ọmọkùnrin ẹ̀ sáà mọ̀ pa wọn. Ọlọ́run àwọn òbí rẹ̀ lọ́nà àwa tọ́ Mósè dàgbà nílé Fáráò. Ó tún.
Wọ́n á kọ́ náà ṣe ń jagun. Ó tún èèyàn fúnra ẹ̀. Àbúrò ẹ̀gbọ́n Mósè ló fún Mósè ní ọmú nínú ilé Fáráò, Maria. Maria gba Mósè làǹgbà tó wà kékeré, Mósè náà gba Maria làǹgbà tó dàgbà. Nígbà tá a sì rí tú bí mo ṣe kà nù ìwé Mósè kékeré, bàtà sì rí tú wípé Mósè kì í ṣe fámìlì Fáráò, ara àwọn ọmọ Júù, àwọn ọmọ Ísírẹ́lì, pé ìyàwó rẹ̀ sì mọ̀ bẹ́ẹ̀, ọmọbìnrin yìí tó tẹnu tó fún lọ́mú yìí, fámìlì Mósè, ẹ̀gbọ́n Mósè kankan. Fáráò ní balọ̀ pé wá. Mósè náà dẹ̀ dé, Mósè dẹ̀ làgídí. Wọ́n wá ní kó fi àǹtí òun lẹ̀kọ́ máa lọ, ìyàwó rẹ̀ náà lẹ̀kọ́ máa lọ, pa èmi gangan. Mósè ní pa mí, ó lágbára, gbogbo nǹkan ló ní, pa mí. Mi ṣe fámìlì ẹ̀ tó sọ, fámìlì Ísírẹ́lì mi, ìran mi làwọn tó ní kí n máa pa ẹ̀ nípa wọn. Gbogbo tó bá fẹ́ ṣe ṣe, ọba tó ní ó ní tó fẹ́ lò fún bó ṣe ní mí tó ní mi, ó ní ohun tó fẹ́ lò mí fún ìjọba dé lóru. Pé ẹ̀ pa ó ti kọjá ògùn, pé ẹ̀ lè pa ohun tí mo fẹ́ lò fún gan mi tí kò tí ì débẹ̀, ṣùgbọ́n ẹ dẹ́rù bà kó lè mọ̀ pé mi lọ́lọ́run.
Allahu Akbar.
Ẹ dẹ́rù bà. So Fáráò pa Mósè, oníkókó lólu, èmi ní pa torí kò wọ́n náà ti ṣe dáadáa pẹ̀lú mi, ó fi lu ilẹ̀, ó sì lè bọ̀. Mósè ò jí sòrò, ó fi lulẹ̀ fún ó di darandaran, ó fẹ́ yàwó mi tọ́lọ̀, ó bí mọ́ mbẹ́ kọ́lọ̀ tó pè padà lọ́bẹ̀. Àsìkò tí mo wá fẹ́ lò ẹ̀gẹ̀gẹ̀ ló dé, ó yà padà lọ, kó finish ẹ̀ dà. Agbára Ọlọ́run ká láti pa Fáráò fúnra ẹ̀ tí ò ní rán Mósè, ṣùgbọ́n fẹ́ kí ìwé ìtàn ó lè wà ká lè mọ sọ́npa àwọn Ọlọ́run ló fi ní kí Mósè ní ọlọ lórúkọ látara Fáráò. Ságbára Mósè ká Fáráò mélòó lára ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kóun náà lórúkọ bó ti fẹ́ kébi ságbára mi ká jẹ́ àwọn tí wọ́n bá kó wàhálà agbára mi ò ká, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ kán mọ̀ pé òun lọ́lọ́run. Ọ̀nà tẹ́ ń gbà ń pa yẹn kò dùn mọ́ Ọlọ́run. Màá wá yin ọmọ kékeré kan tẹ́ ẹ̀ tí expect yóò dẹ̀ mọ̀ dà yín láàmú, tẹ́ gbókò ẹ̀ tẹ́ mọ̀ wọ igbó lọ, bẹ́ẹ̀ lọ́lọ́run sí.
Wọ́n sì mú wa igbó.
Níjọ́ tó ń dé lóru tí bọ́n ń dún bí àrà, àwa ti sùn torí bí 1:30 lóru bọ̀. Èmi ò gbẹ́bọ̀dé mi náà, mo ní kálukọ́ wọlé tánà máa ń wà bàbá mọ̀ ó lè wà ń ta bí dago 2 òru. Kí ni ẹ̀ ń sọ fún mi pé sọ fún àwọn ọmọ tó wà ń ta pé kọ́ wọlé, tẹ bá fọlájọ yẹn aago 10 mo ti kálukọ́ wọlé. Wọ́n ní ẹ̀kú ẹ̀ wọlé, wọ́n ní àwọn ọmọ ẹ̀kú ẹ̀ wọlé sẹ́ẹ̀ ẹ ti géètì yẹn. Bàtà dé níbi 1:30 lóru, mi ò sùn. Àwọn bàbá náà jí wa pé sọ́jà ti sọ̀rọ̀ àdìwà. Wọ́n pe nọ́mbà mi, èmi ò sì pé wọ́n máa ń pe gbogbo nọ́mbà tó wà nílé títí pé àwọn ọmọ ṣàdúrà, àwọn sọ́jà ni wọ̀nyí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ti sọ̀rọ̀ àǹdí everywhere, gbogbo bẹ̀yẹn náà ti wà, gbogbo ọ̀dọ́ bá pásítọ̀ tó wà lẹ́yìn bí òun náà máa ń pè bí wọ́n ti gba fóònù ẹ̀, wọ́n ti di pásítọ̀ yẹn mọ́lẹ̀, pásítọ̀ tó wà níbí wọ́n ti di mọ́lẹ̀. Bàbá immigration tó wà lẹ́yìn bí ó náà ti wọnú ilé, wọ́n ti gbé bọ́ sókè tó ń bá sọ̀rọ̀, wọ́n ti gbé ládà tí torí fẹ́ǹsì mi yẹn kó ga gan, wọ́n ti gbé ládà tí fẹ́ǹsì yẹn látẹ̀yìn. Èmi dẹ̀ ti tan kí náà wáyà orí kìíní, mo ti tẹ́lẹ̀ fún wọn. Bá ti mo ti gbọ́ information látọ̀dọ̀ àwọn bàbá lọ́wọ́, wọ́n ti tí mo ti wo kámẹ́rà mi, mo ti gbé kò sọ́nà àbáyọ. Àforí ọ̀fẹ́ lọ́nà ìlú wọ́n á sílẹ̀kùn lókè mi. Ẹ̀yin wọ́n ní ẹ́ tẹ̀bá yọjú sẹ́ẹ̀rì gbogbo ojú búlẹ̀tì ìbọn yẹn lókè, wọ́n dá ìbọn bo yàrá mi yẹn tọ́pọ̀ jù kàràrà pàrà pápápá láàrin 5 minutes wọ́n tó dákẹ́. Yes, òótọ́ ni, but wọ́n bẹ̀rẹ̀ sí já géètì, wọ́n já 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 já, wọ́n já wọ́n gbogbo géètì yẹn lókè. Ìgbà tó wọ́n á padà fún fẹ́ǹsì wọn wọlé, gbogbo ilẹ̀kùn yìí àwọn ọmọdé wọn ò lè rí já, gbogbo ilẹ̀kùn tó wù wọn tó bẹ́ẹ̀, wọ́n máa pẹ́ bẹ̀lẹ̀ ọmọ bá wọn bẹ̀. So wọ́n á lọ dojú bọ́gláàrí bẹ̀, ìbọn tó yìn sí bọ́gláàrí yẹn gbọ́m, Ọyọ complete bẹ̀rẹ̀ ọgbà wọlé. Ẹ̀rù bà mí.
Ẹ̀rù báyìí.
Ẹ̀rù bà mí, àmì já pé ah, kí ló lè tẹ́lẹ̀ yìí? Bọ̀ ọba tó ní mi sọ fún mi pé ọ̀ ń bẹ̀rù àwọn pípù yìí, Tí n bá parọ́ kù mí ọkọ̀ lọ́hùn. Mo wọ jeans blue, mo wọ set polo. Torí ìgbà tó kọ́ dé yẹn mo wà ní òò. Ìgbà tí mo ti gbúrò tán, mo ti bọ́ ṣòkòtò, mo ti dira dúdú dára. Ẹ̀mí kan ní kí n surrender fún ìgbà tó ti lè kí ni yẹn mẹ́. Ẹ̀mí kan sọ fún mi pé kí n má surrender, tí n bá surrender wọn máa pa mí. Kí wọ́n sọ fún mi pé òun bẹ̀rù àwọn pípì pẹ̀lú gbogbo nǹkan tó kọ́ lọ́wọ́ obìnrin mẹ́fà tó ní ọ̀nà. Tí bá parọ́ kọ́ lọ́wọ́ láwọn sọ àwọn tó tọ́jú. Bí mo ti gbọ́ kí ni yẹn, àyà mi kẹ̀ di bí ìgbà tí mo bí sí pé àwọn tọ́ ni kẹ́. Mo ní kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀? Wọ́n á yìnbọn láti ẹnu ẹ̀yẹn tẹ̀lé mi wọnú yàrá lọ. Táwọn gẹ́ sọ fún àwọn tó wọ́n kó mi, wọ́n sọ fún wọn pé bàbá wèrè bọ̀bọ̀ yẹn. Ọ̀gbà tó ń wọlé yẹn, ó rú wọn lójú. Ó rú wọn lójú gan. Wọ́n yìnbọn wọlé. Ìgbà tí mi sílẹ̀kùn, wọ́n pẹ́ sọ, open the door, mi dáhùn. Wọ́n á gbébọn sí dúdú lórí. Wọ́n lọ mú dúdú wá sálẹ̀, bí yàrá tó wà sálẹ̀ wá. Wọ́n gbébọn sí lórí báyìí. Wọ́n á ní kó kanlẹ̀. Wọ́n ti fún wọn ní information pé òun ní PA mi. Ó ní dúdú bí dúdú sì lè pè mí tí màá sílẹ̀kùn. Dúdú wa sọ pé bàbá ẹ mọ́ yìnbọn o. Ṣe mọ̀ pé kì í ṣe kó bọ́ ti fi hàn pé wọ́n wà lẹ́yìn. Bàbá ẹ mọ́ yìnbọn o. Èmi dúdú mọ̀ ń kanlẹ̀kùn, ẹ sá mọ́ yìnbọn o. Ó ti yé mi. Nígbà tí ṣe pé bó ṣe máa ń kanlẹ̀kùn yẹn, òun PA ó dẹ̀ ní bó ṣe máa pè mí. Ìwà ni ẹ mọ́ yìnbọn. Ni wọ́n nígbà tí ṣe iná gbá kí nígbà ó ní yé bàbá ọdẹ sílẹ̀kùn. Wọ́n ní kó sára. Ìgbà tẹ́mi sílẹ̀kùn, wọ́n jálẹ̀kùn yẹn gbàgbọ́rọ̀, wọ́n yìnbọn fúnlẹ̀kùn yẹn. Létà mo sílẹ̀kùn yẹn, wọ́n wọlé bọ̀tì. Ọlọ́run kó mi Ọlọ́run.
Allahu Akbar.
Ẹgbẹ́ gbà yẹn, àwọn kan ní ọkàn lẹ́sẹ̀, àwọn kan ní ìfun rẹ̀ wá ya báyìí. Àwọn ohun tó wá jọ mí lójú fáwọn tó ní fún mi yára pé àwọn àfa Ọlọ́run náà sọ bẹ́ẹ̀. Tí wọn ò nígbàgbọ́ nínú Ọlọ́run. Àfa tí ò nímọ̀ nípa Ọlọ́run. Tó bá nímọ̀ nípa Ọlọ́run, ó ní ìfun mi yọ. Ọlọ́wà gbé ìfun báyìí. Ní ikùn tí ń dẹ́ bí ikùn ayé yìí, ọlọ́wà gbé ìfun rẹ̀ báyìí. Ọlọ́wà ń sálọ. Kéèyàn gbé ìfun lọ́wọ́ kọ́ mọ sálọ. Kódà kó ti ajé gbé fún wọn kẹ́ wá yọ mọ̀ ń gbé mọ̀ ń sálọ. Ó yẹ kó mọ̀ pé tọ́lọ́run fẹ́ ni. Bọ́lọ̀ bá fẹ́ pa etí fún rẹ̀ ti yọ, ikú ti dé. Àwọn kan lọ́wọ́ wá bẹ́ pé ọwọ́ akẹ́lẹ́sẹ̀ pa wọn. Kálukú sọ tiẹ̀. Àwọn kan ló dolóńgbò. Àwọn tó wá gẹ́bìlì pé torígbà tó ń wọlé tó bẹ̀rẹ̀ sí í tí àgà tó ń yìnbọn yẹn. Tí àgà sí bóyá kíní ẹ̀ ta ológbò lójú, wọ́n ti yìnbọn lu gbogbo pop yẹn, wọ́n ti jábọ́. Ológbò yẹn náà wà bọ̀lẹ̀. Ẹ̀ pé àwọn ológbò mi pọ̀, àwọn bá mi ṣeré. Wọ́n á pa ológbò yẹn. Wọ́n lọ gbé babaláwo rọ́ tí wọ́n jọ ń tara wọn jẹ. Èyàn gòkè ó dé àbí tí ajá. Wọ́n fọ́ kòkò mọ́lẹ̀ lẹ́nu yàrá mi. Ẹgbẹ́ rẹ̀ àwọn sàṣùn dákú kẹsẹ́ lọ yàrá mi tó ń ṣe tó ń tọ́ wọn pọ̀pọ̀. Wọn láì ní mọ̀. Wọ́n á wọlé ló ní kán pa ológbò yẹn ó lè mi. Wọ́n mi rí wọn rẹ́rìn méjì tẹ̀lé.
Ẹ̀yin sì ń wò wọ́n.
Ẹ̀ ọ̀rọ̀ mi. Wọ́n á yìnbọn lu ọmọ mi kan bẹ́ẹ̀. Ìyẹn gbébọn yẹn rọ. Mo bá wọn yẹn bí tó ṣubú lẹ̀. Brọ́dà mi Fàtà yẹn àfà ni. Òun ó ní problem accident, kò rí náà. Ìgbà tó ń gbáriwo tó ń yìnbọn gbàgbà, ó dìde, ó mú tẹ̀sùbá rẹ̀ lọ́wọ́. Ó wá jáde, wọ́n rò pé ó fẹ́ attack àwọn ẹni tó mú tẹ̀sùbá lọ́wọ́, ó wá attack wọn, ó kẹ́ yìnbọn fún wọn, ó yìnbọn fọ́ lórí. Wọ́n ṣubú síbẹ̀, wọ́n á wọ̀. Ìgbà tó ń ṣe gbogbo kinní yẹn tán, wọ́n ti ń lọ. Wọ́n ti mú àwọn ọmọ tó ń fẹ́ mú. Wọ́n ti ń lọ. Wọ́n bá everywhere bí, ah, Ìgbòho táwọn rí, wọ́n dẹ̀ rí mi. Báwo ló ṣe, ah, tí wọ́n dẹ̀ ti confirm fáwọn enemy wọn, àwọn ọ̀tá Ọlọ́run wọn l'Ábùjá pé a ti rí ẹ̀fọ́ kan balẹ̀. Tọ́wọ́ bọ́ọ̀lù àwọn ti fẹ́ jíṣẹ́, wọ́n mú ọmọ kan lábẹ́ mọ́tò. Wọ́n ní, òun rè, òun rè, òun Ìgbòho ló hide, òun rè, òun rè, ah, wọ́n ti bá wọn gẹ́gẹ́ rè. Bàtà tàn náà, ìyẹn kan náà ní kí Ìgbòho kọlà. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Wọ́n ti ń lọ. Ìkẹ́nu wá sọ pé ọkàn sọ fún un pé Ìgbòho yìí, kì í ṣe Ìgbòho ló wù. Ẹja padà. Ká lọ gbé òkú àwọn tá a pa yẹn o. Kí Ìgbòho wọn fi ṣe evidence o. Torí Ìgbòho, àní Ìgbòho, ọkàn wọn sọ fún pé kò kú sẹ́ẹ̀. Wọ́n fi wá padà wá, wọ́n á ní kí àwọn ọmọ méjì wọ́n bọ́lẹ̀ ní ọkọ̀ yẹn. Wọ́n á wọ́ òkú àwọn yẹn sínú mọ́tò wọn. Torí mo ti rí pé wọ́n ti ń lọ, ọkàn balẹ̀ pé òkú yẹn ò máa lè, wọ́n tún á tọ̀ padà. Wọ́n tún tọ̀, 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 fọ́, wọ́n tún tọ̀. Ah, àbí ló tún padà bọ̀ yìí. Wọ́n fi wá gbé òkú àwọn yẹn. Ìyẹn fi hàn yẹn pé àdúrà tẹ sọ́jọ́ yẹn ọgbà. Torí àwọn bàbá mi, wọ́n ní ká ra ọ̀bẹ gbígbóná ká fi sínú iná. Bàbá làwọn fura pé àwọn kẹ̀kẹ́ fẹ́ wá sí ìjàmbá fún mi.
Ṣùgbọ́n ká bẹ lọ́hùn ibi ìyẹn orí dànù. Wọ́n jókòó àdúrà yẹn inú ọ̀run náà wọ́n dìde. Wọ́n ṣe àdúrà yẹn, wọ́n á pa àgbò dúdú. Àwọn bàbá yẹn wọ́n pa àgbò yẹn black, wọ́n fi òpin sínú yẹn, wọ́n pa àgbò yẹn, wọ́n dúdú gbogbo àwọn tá mi. Ọlọ́run bá mi ṣẹ́gun wọn. Ibi ọmọ táwọn rí kọ́mọ ṣẹlẹ̀. Ọ̀wá ṣẹlẹ̀.
Alhamdulillah, alhamdulillah.
Mo wà pẹ̀lú nílé mi.
Alhamdulillah.
Ọlọ́run ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún yẹn. Christian ni mí. Christian gidi. Wọ́n bí mi sí church tí mo ka Bible tó yé mi gan. Ó yé mi gan ni o. Tí mo dẹ̀ mọ̀ wípé ọba tó ní mi wà. Tí ò sí ẹnì kankan tó tó, kò sí agbára kankan. Torí pé àkùnjọ kan náà ni. Gbogbo ohun tí mo kó jọ yìí ọ̀rọ̀ nítumọ̀. Tí wọ́n bá pa mí jọ yẹn. Bàbá mi Àjàní Bello kọ́ lọ́mọ kẹ́ bàbá, bàbá dáadáa. Bàbá ní Sunday mọ́ ní ẹ̀. Bàbá tó ń bẹ láì náà ń wá wá. Bàbá bá mi nu prison bẹ̀rẹ̀. Bàbá ní Sunday mo ní bàbá. Ó ló tí mo máa ń sọ fún ọ ló ṣẹlẹ̀. Mo rán ọmọ mi nǹkan sẹ́ nínú prison yẹn. Ọmọ tó kí n bá ṣẹ́jú wọn bí grandfather yálà ìyá rẹ̀ yóò mọ só láti títì. Mo wá pè lórí fóònù lọ sí nǹkan báyìí kò wá sí. Ó ní kí ló dé gan? Èmi àdìsọ́mọ́ aládìgún. Bàbá wa ṣàdúrà, bàbá lọ́dọ̀ mi. Wọ́n á sọ fún bàbá pé bàbá ní kí ló ṣe ẹ́? Mo sunkún. Mo sunkún, kí ló ṣe ẹ́? Ṣé torí pé tọ́wọ́ àmọ́ nígbà eléyìí kẹ́ ibi yìí ò ní túmọ̀ kankan. Mo lé mi, mo ní ṣe bí Mandela lo 20 something years, bí ti lo nǹkan kan, bí ti lo lọ́dún kan ní ẹ̀dá lọ́dún kan. Eléyìí kọ́, mo rán ẹnìkan ṣe báyìí báyìí báyìí, ó wá ṣe báyìí, bàbá ní ẹ̀ ohun tí mo fẹ́ kọ́ ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Bàbá níbi tó wà yìí, second burial ground, Ọlọ́run fẹ́ kó mọ̀ fóun lálágbára. Ó fi kò sí kankan tó ṣe ọ́ nígbà tó ti lè yọ ẹnu léyìn ẹ̀, kankan ò ní ṣe ọmọ báwọn. Ó fẹ́ kó mọ̀ pé òun ni Ọlọ́run nú ayé ẹ̀, kó gbà fóun ló fi ṣe ohun tó ṣe yẹn fún ẹ. Tí n bá wà dọ̀ rẹ, ọmọ rérò wọn níbẹ̀ ni. Mo sọ fún ọjọ́ kan pé bàtọ́ wà ń bẹ̀ ni wọ́n ń pọ̀ tó o bá síbẹ̀ wọ́n ṣe jẹ́ wa mọ́. Mo ṣe àkàwé fún pé bàbá wa dé dìbò ìyẹn dábẹ̀ wọ́n níbẹ̀. Bàbá wa ààrẹ Àríṣekọ́lá Àlàó tẹ́rọ lọ òun dà kò sẹ́ni kankan lé wọn kọ́ mọ́nú ara ẹ̀. Ntọ́lọ̀ wọn rẹ̀ wá ṣe ní tó ń ṣe. Bàbá tí ní ká lọ sí Mẹ́kà rí, mo ní mi ò lọ. Àwọn pásítọ̀ ní wọ́n fún mi ní Jerusalem mẹ́rin, mo ní kí wọ́n fẹ́ lómi. Bàbá mọ̀ tẹ̀sí wo mi mú ẹ̀tú mi mú mi àdúrà èmi ló kàn. Wọ́n bí mi sínú ìṣẹ̀ṣe àwọn bàbá bàbá tó tọ́ mi tó tí mo fi dàgbà. Bàbá tó bí bàbá mi Sàǹsí Àjàó, òun lórí ilé gbogbogbò, kì í ṣe gbòó nìkan, gbogbo òkè ògùn bẹ́ẹ̀ kò sí àtọ́ tó bẹ́ẹ̀. Ó bí mi sínú ẹ̀ ni. Bàbá tèmi mo bínú pé kí ni bàbá òun ṣe báyìí fún bàbá tó bí mi gangan. Àwọn ọmọ tó ń bí sí church, Sunday tó ń bí sí church, ẹ mọ gbé lọ bí ìgbàlẹ̀, ẹ mọ ṣe kíni kan. Bàbá ò ní ìgbàlẹ̀ mo bí ọ sí. Àwọn obìnrin rẹ̀ ni wọ́n sọ di kiri yó. Ìgbàlẹ̀ ni mo bí ọ sí. Àwọn ilé náà bá ń sọ ọ́ lóko. Àwọn ìyàwó rẹ̀ ni wọ́n sọ ọ́ di kiri yó. Bínú ọmọ tí ó wá fi sọ́dọ̀ mi tí mo tọ́ yìí, ibi tí mo máa ń ṣe ní ọmọ sí. Ẹbọ tí mo ń jẹ àjọmọ̀ jẹ, àṣìjọ jẹ, mo jẹ́ bọ́ dàgbà ni. Etí kú mẹ́rin náà, ìyá mọ́ síngbẹ́rẹ́, èmi mọ́ ń ṣe nǹkan. Mo síngbẹ́rẹ́ ló gbàdí. Mi wọ́n sọ fáwọn èèyàn, èmi wọ́n bí mi sínú òsèkò ni. Èmi dẹ̀ sùn títí tí fi lọ́kọ́ lọ. Pé mi ní sóògùn yẹn, èmi ò lè kó díẹ̀. Lánàá lánàá mo jóògùn, kò sẹ́ni tó lọ rí lóko.
Èyí ọmọ jẹ́ o.
Àmì bàbá, àdúrà tí ní pẹ́ mọ̀ sọ fọlọ́ pé kọ́ mọ bá mi jẹ. Torí òun ní jẹ́ ọ jẹ́.
Òní bẹ́ẹ̀ díẹ̀.
Tọ́ba ló wọ̀n jẹ́ mọ́ ikú nínú. Àṣìṣe tí ń ṣe tí ó fi sọ pé nǹkan tó ń ṣe yẹn, ènìyàn dáhùn kọ́lọ́mọ jẹ́ ń ṣe.
Àmín.
Báyìí pé ìní ń ṣe sí tí ó fi bínú kọ́lọ́mọ jẹ́ ń ṣe sí.
Àmín. Àmín.
Torí pé ẹ fẹ́ràn mi pọ̀, ẹ rí i pé àwọn àfáà mo súnmọ́ jù.
Mo fẹ́ sọ pé láti ọdún tí wọ́n ti láti 2018 ẹ jọ lórúkọ Jésù ló lè.
Àwọn àfáà náà mo bá mi ṣàdúrà bí ẹ báwọn bá wálé ní àwọn àfáà mi kẹ́lẹ́ tó wá lọ́la tó wá mi ṣàdúrà, àdúrà sì gbà.
Aláàjì ò rántí àwọn bàbá bí ẹ ti sọ pé àwọn aláàjì wọn fẹ́ràn yín tẹ̀ ṣe ní pọ̀. Níjọ́ tí ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, àwọn bàbá dé láti Ìlọrin.
Kábíyèsí rẹ̀ lọ.
Àwọn Bá ń pe aláta wá, èmi mo jòkó tí wọ́n jọ náà. Ẹni tí aládùúgbò rẹ̀ mo fẹ́ rí, àmọ́ jẹ́ kí n dé lọ. Tí mo bá dé lọ tá a lọ òun, mo máa dé lálẹ́ ìjọ náà.
Ẹ wá lóru.
Wọ́n wá lóru.
Ẹ wọ́ lọ́wọ́. Bàbá sẹ́wọ̀n pé bọ́lá ṣe máa ń ṣe kan nìyẹn. Torí pé bàbá mi ti ń bá kúnjọ yẹn, ó ti tánà nìyẹn o.
Allahu Akbar.
Ṣùgbọ́n ìyá mi máa ń sọ pé o ò ní kú lójú mi.
Allahu Akbar.
Wọ́n sọ fún mi.
Àdánwò ni kí sàmàrí ó fò sánà lójú yẹ.
Bàbá mi dẹ̀ máa ń sọ 20 something bàbá mi. Yọ́ lọ́mọ kankan ní kú lójú. Níjọ́ tó wọn bá dẹ̀ kó wọn ní dáyà láàmú, wọn kàn sọ òun ní jí, ó sì sòkò jí.
Allahu Akbar.
Bàbá mi sọ fún mi, yóò ní Sunday wọ́n wọlé. Ní bá fún lórí ni wọ́n rẹ̀. Owó tí wọ́n ó jí mọ́ mi lọ́wọ́ ní sáà mọ́ owó tí ń fi jẹun wá. Òkú mọ̀ pé mi ò lówó, tálákà ni mí, tálákà sì ni. Gbogbo ọ̀ràn mi tálákà ni wá. Tálákà mú tálákà. Tálákà gidi ni bàbá, kì í ṣe tálákà díẹ̀ díẹ̀. Tálákà tá a mọ̀ pọ́n mi tàṣẹ́ kìtà ká tó jẹun.
Subhanallah.
Ṣàgbàrókó.
Subhanallah.
Wọ́n ṣàgbàrò.
Subhanallah.
Tí máa ń parọ́ kọ́lọ̀ gbà tó fún mi.
Allahu Akbar.
Àwọn bàbá tí mo mọ̀ ń kó àgbàṣe lọ́dọ̀ wọn, bàbá yẹn ti kú, bá ọmọ rẹ̀ ń bẹ láyé, tó yẹ pé oko bàbá wọn tí wọ́n lọ ń ṣàgbàṣe yóò wá fún mi lówó. Owó yẹn màá lọ ra láfún, màá ra wàrà sóyà yẹn, bàbá mi ra ẹja dídí ń gbé lọ ní bàbá bàbá mi ó jẹ, ìyá bàbá mi ó jẹ, òwúrí la mọ́ fi ṣèbẹ̀.
Subhanallah.
Ìṣápá.
Tí o bá sí ọbẹ̀ ńgbà mí, ìyá bàbá mi tí máa ń parọ́ Ọlọ́run tó fún mi kọ́, ìyá yẹn wà kí orí bọnú ọkà aláfọ̀, yóò wá bomi sí, yóò fi iyọ̀ sí, yóò ní kí n jẹ́ pé inú ilé ẹni láti jẹ̀kú tó ń lòdò, yóò ní sáré jẹ.
Àkúmọ́dídú.
Tí wọ́n bá bí ọ, tí wọ́n bá ní kí lọ jẹ, sọ́kọ́ jẹ ìyá. Mo fi Ọlọ́run búra.
Allahu Akbar.
Ẹ wọ Ọlọ́run.
Sọpọ̀ jẹ yẹn.
Mo fi Ọlọ́run búra. Tí wọ́n bá bí ọ pé kí lọ jẹ, sọ́kọ́ jẹ yẹn tán. Wọ́n jẹ ọlọ́dẹ nìkan kan. Wọ́n jẹ́ wọ́n mọ̀ pé ó ta jẹnu o. Òwúrí ni àti iyọ̀ àtomi, Ọlọ́run, mo fi Ọlọ́run búra. Bá ní ìyá lọ́wọ́ mi yóò ní tómi tómi làwọn mọ̀ pé ọ dà pọ̀ sáré jẹ. Bí ta tálákà ni. Ẹ wá wò lé mi sí. Àwọn ìyá ẹ̀ bàtọ́ lọ́wọ́ àgbàdo àmì wọ́n ti. Ọ̀yá wọn sọ pé ìran mẹ́ta ẹ̀ tó sí. Yóò ní wọ́n fẹ́ bí olómi o. Wọ́n mu tí rí bàbá. Ìjọba mo ti délé ayé, kódà mi fi làgbórí. Bàbá èmi lọ́lé babaláwo tí yóò tó pé ń gbẹ fún gbogbo lómi èyí ṣerú nǹkan báyìí. Èmi mi mu tí rí njọ́ mo ti délé ayé tí mo wà yìí. Mi ò mu sìgárì, mi ò mu gbórí, mi ò mu kankan rí. Mi sì ta sóbì olómi pọ̀ tó pọ̀ nínú mo fẹ́ fẹ́. Ó jẹ́ mi máa ń lọ. Ṣùgbọ́n tí ẹ bá ta sí mi, màá ní à ń bọ̀ jà o. Àti pé ta ló fẹ́ bá mi jà bàbá? Ọlá yẹn ní kété bá mi jà. Irú ìjà tó lè dìde mí náà ní tó ń ṣe ń jiyàn pé tó ń ṣe àwọn àmà káàkiri.
Wọ́n mọ̀ yẹn jẹ.
Tẹ́mi bá sọ pé mo lówó lọ́wọ́ nísìn, mo láwọn ẹrú pútọ́pọ̀, mo lọ́lọ́pàá, mo ní gbogbo ẹ̀, ẹnìkan kan ò lè jí mi gbé. Tó bá jábúrò ìyá mi gbé ń bọ̀. Ok, nígbà wọn jí wọn gbé ń gbòó, mo sì kọ rí bẹ́ẹ̀. Nígbà wọn já àwọn fámìlì mi gbé ń gbòó, ebi mo ní kò lè kàn mí ni, iná ló ti kàn àwọn fámìlì mi ń gbòó. Ẹ̀hẹ́n, àwọn fámìlì mi náà ń bẹ ń lọrin tá a lọ yẹn náà. Fámìlì mi ni wọ́n. Èdè mi ni wọ́n sọ. Ìlọrin sí Ìgbòho ju wákàtí kan lọ. Kò tó wákàtí kan. Fámìlì jọ ni wa. Agboolé Ìgbòho bẹ́ẹ̀ lọrin. Wọ́n kọ́ síbẹ̀ pé agboolé Ìgbòho bẹ́ẹ̀ lọrin, Ìlọrin. Bẹ́ẹ̀ láàrin ìgboro Ìlọrin tó ń kọ́ agboolé Ìgbòho. Bẹ́ẹ̀ lókè líle.
Àwọn ìyá wa tó jẹ́ pé Àwọn ìyá wa kan bẹ tó pé ní Ìgbòho ni wọ́n.
Agboolé wa níbẹ̀. Òkè lélẹ̀ dẹ́wọ̀ yẹn, wọ́n ẹ lọ bẹ̀ ẹ ní kí ẹ tó máa ń bẹ́ lọ́rọ̀ ẹ pé ní kọ́kọ́ lọ́wọ́ tó kọ́ sára lé ilé Ìgbòho.
Bẹ́ẹ̀ni.
Fámìlì mi ni wọ́n. Bàbá ọba Ìlọrin kọ́ ló ń jẹ́ mi wọ́n.
Ṣéwù.
Nígbà tí mo ní bàbá tẹ̀ sọ yìí, ebi Ìlọrin wọ́n bí wọn sí. Yorùbá jọ ni wá, Yorùbá náà ń sọ lẹ́nu. Nǹkan tó bá ń ṣe wọ́n, ń sàwádà ní. Kájọ fọ́ sọ́pọ̀ ní kájọ dáàbò bò ní tẹ́bí wà fúta nìyẹn. Kò sí tọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Torí irú mi ò gbọdọ̀ jà sẹ́sìn. Àfáà ní ṣàdúrà fún mi. Àfáà ní bá mi ṣe gbogbo ètò. Àwọn kẹsẹ̀ ní àjọ ń ṣe. Àwọn babaláwo náà súnmọ́ mi. Wọ́n bí mi sínú babaláwo ni. Ẹ̀ kí wọ́n fẹ́ bẹ́ẹ̀ nìkan jà sí. Ọba tó ní mí ló ṣe mí bẹ́ẹ̀. Ipe ìwọ ò sí inú ẹni tí ọmọ ṣẹ̀sìn kankan. Mo dá ọ bẹ́ẹ̀ ni. Níjọ́ tó sì lò ń bẹ̀, èmi Ọlọ́run ni mo mọ̀ ọ́. Gbogbo bàbá mi bẹ̀rù kéèyàn ságùn sí mi, mi bẹ̀rù kéèyàn sa Kùránì, mi bẹ̀rù kéèyàn ṣe Jésù kọ̀ọ̀kan mi. Torí mi believe pé gbogbo tẹ̀sí yẹn ó ní ìtumọ̀ sọ́lọ́run bá tó ní mi. Tó ẹ pé káwọn ṣàgùn sí yẹn ni bàbá wọn ṣàgùn sí mi gan. Láì mọ iye ẹ̀wọ̀n tẹ́wọ́ yẹn tí ń ṣàgùn sí mi.
Ẹ wá wo yẹn tí ẹ̀yin tẹ́ jẹ́ tèmi tẹ́ ń ṣàdúrà fún mi. Sóògùn tí wọ́n lè ṣiṣẹ́. Nígbà táwọn kan náà ẹ ṣe kí n bọ ìṣó kí n bọ ní òní di gbogbo yẹn. Ẹ má jẹ́ bọ kankan. Tẹ́ bá ti ń jẹ́ kí mo lọ bọ àwọn nǹkan yẹn, mo nígbàgbọ́ nù nǹkan tó ń ṣe sí mi nìyẹn kó lè ṣiṣẹ́. Ẹ má jẹ́ mi ò bọ̀ kankan, ẹ fà wọ́n lẹ̀. Ẹ jẹ́ kí mo sọ fọlọ́run ọba tó ní mi pé tó bá yẹ kó ló ní mi, tó rẹ̀ mọ wàhálà tó ṣe lórí mi kí n tó dénú ìyá mi, tó wá mọ wàhálà tó ṣe lórí mi nígbà mo wà nù ìyá mi, tó wá mọ iye wàhálà rẹ lórí mi kí n tó tóbi mo ṣe tó yìí, tó sì mọ̀ pé tálákà burúkú wèrè ni mí, kó tó wá sọ mí lóhun tó ṣe mí. Mọ́ fàyè lẹ̀ fáwọn pípọ̀ nǹkan ṣe mí jàmbá. Ohun tí mi kẹ́ mọ́ sọ fún nìyẹn pé mọ́ fàyè gbà wọ́n, mọ́ jẹ́ ń kúkú dáadáa pẹ̀lú àwọn pípọ̀ kan, mọ́ mọ́ fọ́ pé oògùn àwọn ló ṣiṣẹ́ lórí mi, jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n lọ́lọ́run ayé mi, mọ́ jẹ́ kágbára wọn ká mi rárá. Tí bá sọ fún wọn, èmi wọn kankan mọ́, mọ́ sọ fún àwọn tó ń tẹ̀lé pé ẹ bá fọ́ọ̀kù sóúnjẹ tẹ́ ẹ pa mí, ẹ sunkún lọ́la. Kódà èyí tí wọ́n ní kọ́ lọ yìnbọn sí mi látẹ̀yìn, mo ní bàbá lè ṣe ọ̀dà, ṣùgbọ́n tó bá yìnbọn yẹn tí ọba ṣiṣẹ́, ọ padà sunkún lọ́la. Torí àwọn tó ní ọba àwọn yìnbọn yẹn, ọ padà yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n ní ó sì bẹ́ẹ̀ fáwọn náà, ò ní fàyè gbọ́ lọ́dọ̀ wọn. Ìní nìyẹn. Jésù Kristi, èṣù tí ó sì jàǹbá fún Júdásì, ó ní lọ ṣe ohun tó ṣe. Júdásì rẹ̀ padà sunkún torí ààyè ohun tí Jésù mọ̀ sí fún padà yọ́lẹ̀, ó wá bú sẹ́kún kọ̀rọ̀ pé ah, owó tó àwọn wèrè yẹn tó padà gbówó tán fún gẹ́gẹ́ bá gbówó wá nígbà wọn lò tán. Àṣírí sí rẹ̀ bàbá, ẹ̀mí ó gùn àbá mi. Wọ́n tọ́ wá lọ yìnbọn tán ní òyìn yìí nìsín tó rí sí ọkùnrin yìí yóò dùn ọlọ́la èdè nìyẹn. Tọ́ba tó wà lọ fail tí mo dẹ̀ mọ̀ pé ọ̀lù sí tọmọ fáwọn yòókù tó ń tẹ̀lé wọn pa ọ́ nítorí wọ́n rí pọ́ fẹ́ pa wọn táwọn ń sìn ní. Àwọn bìlífù náà lọ́n bìlífù nù mí pé orúkọ mi làwọn fi ń ga. Ó yìnbọn yẹn láàrin wọn, wọ́n sọ pé mistake, wọ́n dẹ̀ pọ̀, wàláì wọ́n pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Nígbà tá a lọ nú gbó rìsáàfù yẹn, ìkan yìnbọn, èmi àti kílà dúró báyìí, ó dẹ̀ yìnbọn sí wa. Àwọn ọlọ́pàá fẹ́ pa mọ́ ní mọ́ pa. Mo ní bọ̀ ohun tó ṣe yọ̀ ọ̀dà o. Ó ní mistake ni mo ní, kì í ṣe mistake o. Mistake ló wá gbé bọn báyìí lóyìn sí wa ń kùn lórí mistake. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ ìbọn fọ́n bá àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n ní fílẹ̀ gbà tó yẹ pé èdè ẹ̀mọ́ àwọn tá a fẹ́ lọ bá jagun àwọn bandits Àṣàṣì bandits ràn wá lọ, ẹ̀já filẹ̀ ẹ̀mọ́ pa.
Wọ́n ti fi àṣàṣì wọn ràn wá.
Tá a bá pa àwa la níbi tá a bá pa síbí sìn wòlé á ní bandits lọ pa inú rìsáàfù la wà, kò sẹ́ni tí ó béèrè.
Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn náà tún wá padà tán.
Lẹ́yìn ìgbà yẹn làwọn yẹn wá yabò wá mọ́sẹ̀ rí báwọn.
Káwá tún máa rẹ́bí.
Kálá ti bẹ̀rẹ̀ wàhálà ń bi eléyìí Àwọn légunlégun náà dé yìí, kí la fẹ́ mọ wí nìsín?
Láàrin ara wa.
Ṣùgbọ́n dẹ̀ padà tó wá bá àwọn èèyàn.
Ẹ̀dẹ̀ olókun ẹ̀ fi sínú ọkọ̀ kó mọ́ gbé bọ̀ títí tá a fi jà tán, tá a jà tán gbàdé àwọn gbé lọlé. Gbà sí jà tán àgbédélé bó ṣe bẹ̀rẹ̀ túlẹ̀ ìjọba bá tiẹ̀ lọ mọ́tẹ̀lé wa lọ bí ìjà mọ́ àti bí ọba wọn. Nígbà tó lọ́wọ́ káyà pé yóò pa wá. Bọ́bá di sinẹ́ ìjọ yẹn náà ní ìsìn. Òun ni ó ti sẹ̀sí. Tọ́lá àwọn ọ̀tọ́ rẹ̀ ó ti gbé sí pé bàbá ọlọ́njẹ́ mi yóò gùn. Ẹ̀ ní parí láéláé. Ọba tó fìfẹ́ mi sí yín lọ́kàn ò ní yọ. Ọba tó fìfẹ́ mi, èmi ò nífẹ̀ẹ́ yín o, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́ mi o. Torí mi ń wádọ̀ yín. Ẹ̀yin lẹ mọ̀ ògbẹ́jà lọ sàdúrà fún ọmọkùnrin yẹn. Ọlọ́run ní sìnrìn yẹn wá sàdúrà fún mi. Tó tọ́lọ́run bá ti ṣetán tó tún nídìí mi tí ò fẹ́ kẹ́kọ̀ọ́ ṣe bí ó tún yẹn lọ sàdúrà. Ẹ sàdúrà fún. Àdúrà yẹn sì ń gbà lórí mi. Àkílọ́wádé tí mi ò ní wá mọ́sálásí. Kódà yìí wákàtí bá fẹ́ kí n ló ń jókòó mẹ́ta jọ sí. Àwọn àfáà mi kan bẹ tẹ̀blíkì ni wọ́n nígbà tí mo ń gbé nínú ewé. Àwọn àfáà yẹn wọ́n mọ̀ pé ilé ọ̀rọ̀ mi. Wọ́n wá ní ìjọ kan wọ́n á bá mi. Wọ́n ní ojoojúmọ́ làwọn máa wá dọ̀ mi. Mo ní bẹ́ẹ̀ ni àfáà mi. Torí mo súnmọ́ àfáà tọ́pọ̀. Mo ní bẹ́ẹ̀ ni àfáà mi. Ó ní olóyè ẹ fẹ́ràn wa kò sí rọ́mẹ̀. Ó ní à. Mo ní bẹ́ẹ̀ ni. Torí pé èmi wá dọ̀ yín. Mo rí pé mi fẹ́ràn yín tòótọ́. Ó lọ dàbẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n àwa mọ̀ pé fẹ́ràn wa nù wá. Tó ta bá wá dọ̀ yín, wọ́n pa wá lẹ́yìn àjọmọ́ sáwàdà. Bàbá sàdọ̀ àfọ̀yín tán. Ó là wá ní ètò kàtà mọ́ sí ní Ọ̀yọ́. Ó ní lẹ́yìn Saudi Arabia bẹ́ẹ̀ lè ló mọ́ pọ̀ sí.
Sì máa wà wọ́n.
Ẹ̀hẹ́n, èsì máa bì kan ló. Mo ní Kírísítẹ̀nì mi, ó ní òsè kankan. Ṣé wọ́n á gba ẹ̀mí Kírísítẹ̀nì láì kí n jókòó láàrin? Ó ní kí mi sájà wọn, kí n sáka lọ kí wá. Ó torí àwọn ti sọ fún àwọn afárá lábẹ́ pé àwọn ò gbégbó wa. Àwọn afárá yẹn lọ́la àwọn pa ìgbó rè wá láíláí, ìgbó wà bíbá. Àmọ́ sẹ́yìn òní, à ń tẹ̀lé yìí. Wọ́n bá fún mi jàlámíà, báwo? Kódà bá ẹ̀mí bá gbé mo ń lo mọ́tò Mazda kan gbà yẹn, bá kú wọ́n sí dàmọ́ ẹ̀yà lọ. Wọ́n sì débẹ̀, wọ́n bá fi mí sí àárín ibẹ̀ yẹn, wọ́n gbé oúnjẹ sínú abọ́ ńlá, gbogbo àjọ jẹ. Àjọ ń jẹun ni, àjọ ń jẹun yípo. Bó sì lásìkò tá a kírun, wọ́n ní kí n bọ́ mi, wọ́n sàlùwàlá fún mi, wọ́n sì lọ́yà. Àjọ kírun, àjọ kírun ni. Wọ́n sọ ohun tí mo sọ, èmi náà sọ. Táìmù yẹn, wọ́n á ka mi mọ́lé lóru, mo kú níbi kíní yẹn. Kò ju 5 days, ẹ̀yọ́ mọ̀ yìí, wọ́n bá bá wa lé lóru nínú ewé, ìbọn tá mi pọ̀ jù. Láyé ìjọba kálá.
Wọ́n dé pẹ̀lú àwọn ká èmi wà pẹ̀lú bàbá Ládọjà. Wọ́n bá dé lóru, bàbá ó di tàtàtà pátápátá inú ilé ọ̀dọ̀ mi ní ewé pàpà ẹ bí ìrọ̀ nípa tí ń gbé ní ewé yẹn ní sọ́mẹ̀. Wọ́n dé ní aago 8 alẹ́, wọ́n dẹ̀ yìnbọn sí mi di aago 4:30 dájí. Pépà gbé bẹ́ẹ̀nu pépà ilé wọ́pọ̀ ẹ̀ wọ́n pa àbúrò mi gan yọ yẹn, Taofik yẹn ya wèrè gan. Gbà tí bọ̀ yẹn pọ̀, bọ̀ yẹn jáde tán sí wọn pé ah, àbúrò mi kan bẹ ládélé yẹn sọ fún wọn pé àìgbó bẹ́ẹ̀ lè mo kí àwọn ọmọ mi sínú èlùbọ́ ni. Àwọn ọmọ tí mo bí gangan, mo ní kó sínú èlùbọ́. Wọ́n sọ̀rọ̀ àdìlé mi ní gbàrà tata púpápá púpá pẹ̀lú àwọn káàdì. Àwa jà ìjà yẹn, mo bá wọn jà gan. Ẹ̀wọ̀n pé ilé ó lé ni. Bàbá mi jẹ́ mo sọ̀rọ̀ kan fún mi pé Sunday bó ṣe wà yìí, alágbára ni ọ́. Màá níbẹ̀ ni ó nítorí kò tí ì bímọ. Ó tó bá ti bímọ, tó ti ní dúkìá, tó kọ́lé, tó ní mọ́tò, ó agbára rẹ̀ ó di. Ó nítorí pé tó bá dé lóru tó fẹ́ bọ̀ ọjà, ọmọ pé ah, ṣé wọ́n á balẹ̀ jẹ́, ṣé wọ́n á ba dúkìá mi, ṣé wọ́n pa àwọn ọ̀sọ̀ rẹ̀ dà rẹ̀ ó gbé o. Olóhùn tó fi lè jẹ́ alágbára títí láéláé ní kọ́ ọmọ fẹ́ yà ọmọ bímọ. Òtọ́rọ̀ òní rí mẹ́rin kankan rò bọ̀. Ó nítorí kò sí dọ́kàn pẹ̀lú bàbá yà àti ìyá rẹ̀, wọ́n nìkan lọ dá gbé. Ó sì wọ́n tó bá ti ń bímọ, ó sì ti fẹ́ yàwó, jẹ́ kó lè lò pípẹ́ nígbà tó ń sè.
Allahu Akbar.
Ó lọ ti fẹ́ yàwó, ọmọ rẹ̀ ti di méjì báyìí nísìn, jẹ́ kí làákà ẹ̀ ló pé dáadáa, kó sọ́ra pẹ̀lẹ́, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó dẹ̀ mọ́ ṣe nǹkan kà sí yẹn, mọ́ ṣe kà sí yẹn. Ó lọ ti bímọ. Ó ní bàbá wa yapayapa, ọmọ yẹn ọmọ tó bí mo ní bẹ́ẹ̀, gbogbo ọmọ kú lójú bàbá.
Allah.
Nítorí pé bàbá burú, bàbá yìí dárí jiyàn. Bàbá mi ni mo dárí tí yẹn bá ṣe ọ̀tọ́ bá ti yẹn mọ́ bínú filẹ̀. Ó ní bàbá tó ṣe bàbá wa nìyẹn, bàbá yapayapa, bàbá mi rẹ bàbá yẹn ẹkùn ńlá ni. Bàbá ni ah, ẹ̀sìn àmọ́ nígbà àbọ̀ òrí tó ṣe wọn, bàbá ìjà filẹ̀ àfilẹ̀ bò ó ti bẹ̀ wá ẹ̀ ọmọ wọlé, ó ti bẹ̀ sájọ wọn lọ́jọ́ ẹni ọkà bò.
Subhanallah.
Àyọkà bò bàbá yọ kan bàbá ńlá bàbá bò bàbá òní bí ṣe ń lọ, kò ní padà wálé, kò ní padà.
Subhanallah.
Tó bá wọ yàrá lẹ́ni, ò ní padà o. Bàbá mi ní nígbà yẹn, bàbá mi ní kí n mọ́ lọ́dọ̀ ẹ̀ mọ́, ó lè sí fún wọn náà. Wọ́n tó dẹ̀ burú tọ́mọ̀ ó lè ṣe bàbá òun ò lẹ́mìí ìdáríjì sí yàn. Ó ní gbogbo ọmọ tó bí èsì òkú méjì ní ọmọ bí ọmọ 50, ó ní méjì ẹlẹ́sìn wọ́n fẹ́ rí àwọn méjì ẹ̀ka tó kú lójú bàbá bí bàbá burú dé. So tí yẹn bá ti ń bímọ, ẹ̀yẹn gbọ́dọ̀ ronú. Ọlọ́run bá mi kò ní dà yín láàmú. Ọlọ́run ní mọ́ sèyàn bẹ́ẹ̀ o. Ẹ kó ṣe ṣe bàbá wọn ní Àjàní Bello, ó ṣe bàbá yẹn lẹ́ni Ọlọ́run tó fi wọlé sùn ni. Àwọn tí ọmọ kankan torí wọn ò pé táwọn yẹn ò ẹni tí máa ń búrò àwọn bàbá wọn ní Bello yẹn, tó bá ń sọ pé òun fọlọ́run búra, ọmọ Ọlọ́run rọ ní pa. Bọ́lọ̀ ṣe ṣe láàfáà mi tẹ́ ẹ sára fún mi, tẹ́ ẹ bá ń búrú yín sì kọ̀ mọ́ Ọlọ́run. Torí àwọn kan wọ́n bú yín pé kiri yóò ní wọ́n lọ ń bá àwọn kan wọ́n bú yín ní wọ́n mọ̀ lọ ṣàdúrà fún Sunday Igboho ẹlẹ́bọ kiri yóò. Èmi àwọn wọ àwọn yẹn nínú ọkàn mi níwájú ọba tó ní mí, tó ní ẹ̀mí mi lọ́dọ̀ pé ṣé ìwọ náà ló sì dá àwọn eléyìí. Ọlọ́run wa níran mẹ́rin lòún dá. Ó ní mọ́rin wọn rù wáyà, ó ní mìíràn mẹ́rin lòún dá bẹ́ẹ̀ ló bú kọ̀ọ̀kan sí. Ó láwọn ọ̀rẹ́ àkọ́kọ́, ó náà ń fẹ́ tọ́lọ́run, òun Ọlọ́run wọn fẹ́ tiẹ̀, òun náà sì fẹ́ tiwọn. Ó láwọn ọ̀rẹ́ kejì, ó náà fẹ́ Ọlọ́run, wọn fẹ́ òun ló sì dá wọn, òun ló sì fẹ́ wọn. Ó láwọn ọ̀rẹ́ kẹta, ó ní wọ́n fẹ́ òun ṣùgbọ́n wọn fẹ́ wọn. Bẹ́ẹ̀ ló wé Mósè, àwọn mọ́ṣẹ́ náà bí Mósè àpé kí ló dé tó jẹ́ àwọn mọ́ṣẹ́ nìkan ni wọ́n ń rọ ìbọn, ni wọ́n ń rọ fà, ni wọ́n ń rọ gbá, ni àwọn náà tó wọ́n tó ṣáájú wa nù church. Àwọn ọlọ́mọ sọ pé kán lọ ṣe gbá, kán lọ ṣàwó, kán lọ bẹ́ẹ̀ ní ọdún kán lọ ṣe bẹ́ẹ̀. Ó ń torí òun béèrè lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run dẹ̀ ṣàlàyé fún un fi sí bẹ́ẹ̀. Àwọn èèyàn ọ̀fẹ́, àwọn fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn. Jésù Olúwa sọ̀kalẹ̀ gbàdúrà mi bó ṣe kọ́ ti àfa bàbá wa láta, Ọlọ́run ti dá wọn lóhùn. Wọ́n láwọn rẹ̀ kẹrin, wọ́n láwọn èèyàn ọ̀fẹ́ òun, òun lòún fẹ́ wọn. Ó lè mi wá sọ pé mi ò ṣe àánú fáwọn tèmi ò ṣe àánú fún. Ó ní wọ́n rà àánú gbà ní o. Ó ní gbogbo ohun táwọn ẹ̀ṣẹ̀ bá ṣe lọ́dọ̀, ó ní wọ́n rà àánú. Ó ní kódà kò sókun tó lè borí wọn. Bẹ́ẹ̀ sí wọn, ó sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ pé àwọn ẹ̀ṣẹ̀ táwọn yẹn, kò sókun tó lè borí wọn. Wọn ò sì fọ́lọ́run. Àwọn Júù yẹn, tẹ́ bá ní Jesus, wọ́n sì is nothing. Tẹ́ bá ní who is Jesus, wọ́n ní Jesus is nothing. Tẹ́ bá ní Ọlọ́run, wọ́n ní kíni. Kò dẹ̀ sí alágbá gbogbo tí wọ́n fi ń sagbára láyé ọwọ́ ọlọ́wà ayé tá a wà yìí. Ẹ wọ Ọlọ́run bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe mí, ṣùgbọ́n Ọlọ́run fi àwọn kan tí àwọn iṣẹ́ ìtàn bí Ọlọ́run ti dá wọn lóhùn tí sáàbò fún wọn. Ọlọ́run ní fílẹ̀ bàbá o, Ọlọ́run ní fílẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe lálàdúà. Àwọn tí ọba mọ̀ kan náà mọ̀ bu yìí. Ọlọ́run ló ṣe lálàdúà o, kò ní gba ẹnu àṣẹ ẹ̀kọ́ lọ́wọ́ yìí. Àṣẹ tẹ fi ń ṣàdúrà fún mi, tádùá mi sì ń gbà.
Tágbára tó fi borí mi kò ní kò lọ́dọ̀ yìí. Torí mi ò màdúrà gbà. Bẹ́ẹ̀ bá ní gbàdúrà sí máa ní àlùbáríkà àwọn bàbá wa mi mọ ọgbọ́n tí wọ́n ń gbà. Àfi kí n gbàdúrà bí bàbá mi ṣe kọ́ mi. Bàbá mi tí máa ń tàdúrà, bàbá tó bí mi tó tún mi yẹn. Ẹ bá ní gbàdúrà yóò ní bá Ọlọ́run bá ènìyàn. Báwọn àgbàlagbà tó lọ́n kó yẹn lọ́wọ́, ẹ̀yin bàbá mi tó ní kíní kan, ó sì kọ́ mi nìyẹn. Bẹ́ẹ̀ bá ní fi Jésù gbàdúrà, ọgbà ẹni nfààní kan fún pa ẹ̀. Àwọn bàbá mi náà mo fi gbàdúrà torí bó ṣe kọ́ mi ní etí mo fi ń ṣe kàkà, mo fi ń ṣe kàkà, mo fọlọ́ tó ní mi búra. Sẹ́mo tó bá fi kọ́ ọmọ bàbá mi ní kékeré ní mọ̀lẹ́ tí kọ́ ọmọ ẹ̀ lẹ́sìn, torí pé tó bá dàgbà tẹ́ kẹ́sì ó lè yé. Adẹ̀bọ́mọdé lọ́nà àfọ̀rọ̀ lọ ẹ mọ́ bí bàbá o wọ́n tí ọba gbọ́n lè kò ní gbọ́n lágbà. Ọ̀rọ̀ ta fi ń lọ ọmọdé tá à ń kọ́ bí ó ṣe rìn ló fi gbọ́n ni wọ́n fi Yorùbá ní abọ́mọdé lọ́nà àfọ̀rọ̀ kankan lọ, bí ọba gbọ́n lè kò ní gbọ́n lágbà. Ọlọ́run ní payẹ́rẹ́, Ọlọ́run ní payẹ́rẹ́. Yorùbá kan tó lọ́jọ́ ilé ẹ̀ ní parẹ́ bàbá ẹ̀ ní jábọ́lá ẹ̀ lánàá. Mi ò lówó, tálákà ní ẹ̀yin lẹ́ ń wò mí bẹ́ẹ̀. Bàbá yìí tálákà ní mi ò gbọ́dọ̀ gbọ́dọ̀ pẹ́ra mi lórí táwọn tó bá wà ṣùgbọ́n àṣírí mi kò Ọlọ́run bá tó ní mi kò tó lásán. Àdúrà yóò sì jẹ́ kó tú torí táwọn kan fẹ́ ni pé kó tú. Àwọn èèyàn ò sì bẹ̀rù Ọlọ́run tó ní mí ni, torí Ọlọ́run ló ṣe mí bẹ́ẹ̀ o. Bàbá mo fọlọ́ bùrà, àwọn ló ṣe mí bẹ́ẹ̀ o, kò yé mi gan o. Bàbá mi ti bá sùn lórí bẹ́ẹ̀ ti bá rí gbúrú báyìí wọn àwọ̀ lọ. Bàbá mi ò ní Sunday tó sùn ní tó ń gẹ́ tó ń dẹ́rù bá rẹ̀, òun gẹ́ tó ń béèrè lọ́wọ́ rẹ̀ tó sùn. Àwọn ọmọ mi gẹ́ mọ́ ń bí mi pé dáàdì mi sẹ́ èyí ní Sunday Igboho wà lè mi.
Olúwa lójú tẹ̀símọ́ wa à ń bò hẹ́rì, tẹ̀símọ́ wa à ń bò hẹ́rì hẹ́rù mi rúbìyàtì mi ní àǹtàrà o.
Àwọn ọmọ mi tí mo bí
Kọ́ ọkàn gbọ́ pé wọ́n ní Bukhari tí wọ́n bá ń dákọ̀ pé Bukhari Bukhari kò jẹ́rìí báyìí.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ṣùgbọ́n ìròyìn rẹ̀ kárí ayé. Tí wọ́n bá gbé lọ́dọ̀ ẹni tó jẹ́ alágbàá yẹn, ṣé kí wọ́n máa rí kí wọ́n máa kúrò rẹ̀ bẹ́ẹ̀
Ọlọ́run. Bàbá mi Adébọ̀dé, kábíyèsí Olúbàdàn, kábíyèsí o. Bàbá mi ò ní Sunday tí mo sọ ọmọ mi ní bá mo dọ́dọ̀ rẹ̀, ó ní kí n so mo tóbi jù lọ, mo ga jù lọ, mo sára jù lọ. Abáṣe lọ pé Sunday wa tí bá sóhun ní bọ̀ yìí tábàjọ lọ bìkà àtàwọn tó ń tẹ̀lé mi lọ. Àjọ lọ́dọ̀ gómìnà wa lẹ́kọ̀ọ́ gbà tí gómìnà rí mi, àwọn tó pè ń gbòòrò gbàdọ́rọ̀ àwọn tó tẹ̀lé mi náà ní kí wọ́n
Kí ló tẹ̀lé yín?
Kí là bẹ́ẹ̀ wọ́n lọ́sà rí gbogbo dùn dùn. Ṣé ẹ̀yin ni gbogbo ní àbí àwọn mílítàntì ẹ̀rù tó tẹ̀lé wọn náà, àwọn yẹn wọ́n bọ́lọ̀ sí mọ́ sí nǹkan nìyẹn, bọ́lọ̀ sí mọ́ sí nǹkan nìyẹn. Ẹ wò mí nìsín, ṣé mo lè mú tata òun mẹ̀sẹ̀ jà, ṣùgbọ́n lọ́wọ́ bá ọba ẹ̀rù. Bàbá mi Àjàní ó ní Sunday ìjọ tí ń bá mi sílé mẹ́ẹ̀, ó ní ìyá Sunday bọ́ sí yàn àjẹni ọmọ mi lè mi sàjẹ́ ọlágbára kan tó gbé fún Sunday, ó ní kò dàgbà lọ́dọ̀ mi, èmi kọ́ mo wò dàgbà, ìyá bàbá rẹ̀ ló wò dàgbà, ó sì ti kú. Ó fún lágbára kankan mọ́ mi nínú ohun tí mo sọ fún yín pé ọba ẹ̀rù lọ́lọ́run, ẹ̀rù tí ń bẹ lára Sunday, ibi tó pa á mọ́ Sunday gan ọmọ ọ pa á mọ́ síbẹ̀. Orísun tí Sunday máa ń bínú tó bá ń ranjú ṣẹ̀gbọ́n ọ̀run ẹni kò sẹ́ni kankan tí ó dòde ní gbogbo bẹ́ẹ̀ ṣe tó kiri wẹ̀ ní dòde bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá mo fọlọ́ ń bọ̀rọ̀ ẹ fi wéra mi ga tí mo bá bínú nǹkan lọ́wọ́ àmì wojú ẹ bẹ́ẹ̀ bá gbé irin wá síwájú mi máa clear ẹ̀. Ẹ̀rù yóò ní bà mí, ẹ̀rù kankan ọba tó ní mí nìkan ni mo dẹ́rù bà mí tí mo pa mí lẹ́kún, tí bá ti rántí pé ń kúnjọ́ kan báyìí màá kàn mọ̀ sunkún wọ́n ti máa ń pa mí lẹ́kún nìyẹn. Kí ló tó ń sunkún? Torí pé màá kú jọ kan, àmọ́ sọ fọlọ́ pé ó sì pa mí jọ kan. Wọ́ lọ́n.
Ya zal jalali wal ikram. Ya zal jalali wal ikram. Allahu akbar.
ويا ذا الجلال ويا ذا الكمال.
ويا ذا الكمال عليك انتقالي، فكن عند ظني ولا تسألني ولا تخذلني بسوء فعالي، فأنت رجاء ومنك الدعاء ومنك العطاء فهب لي سؤالي.
Gbogbo ẹ̀mí àtàlà àfẹ́ra ọlọ́run fi ta bàbá wọlé ìlú ọlọ́mọsàfà fi ta wọ́n lọ́rẹ́. Àkọ́jà kó rọ sórí mi àwọn kò kọ́.
وإن طلق حسبي الله لا إله إلا هو عليه توكلت
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Ẹni yìí tí
Bẹ́ẹ̀ bá sọ fọlọ́ náà èmi ọwọ́ ẹ̀ ló wá.
Kò ní pa wá báyìí. Lárúkọ lánàá Muhammad. Ọba tí Ládọjà tí ń jẹ́ ọba wa nílùú Ìbàdàn lónìí, èèyàn tó mọ̀ pé wọ́n tún wá padà jọba. Nígbà tó ní ìrànràn àdánwò gbogbo bá èèyàn tó ń gbẹ ń gómìnà tí wọ́n sì tún yọ pọ̀ ń gómìnà, wọ́n á dá padà bẹ́ẹ̀, wọ́n á padà bẹ́ẹ̀ òmí ẹni tí wọ́n á jọ tó sì gbákejì náà tọ̀wọ́ ni wọ́n á bọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó ti kú nísì, bàbá ń bẹ láyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ pa bàbá lákùrẹ́ jọ yẹn ni.
Ọlọ́run tó wá gbé bàbá àwọn délé ikú ọba.
Wọ́n ti fi signal síwájú bàbá pé kán pa ẹnìkan ní bàbá nínú àwọn ọlọ́pàá kan. Wọ́n ti dismiss ọlọ́pàá yẹn. Òun ló fún bàbá lọ́wọ́ pé bàbá ó ní excellency, signal tán fi síwájú yẹn, táwọn bá ti fi síwájú yẹn, àwọn sniper máa pa ẹnìyẹn ni. Ó wá ní kí bàbá ó mú kó fi síwájú gọ́vnà Àgàgù. Bàbá tó mú kinní yẹn, bàbá tó fi ń ṣeré báyìí. Mo fi Ọlọ́run bọ̀, bàbá tó mú báyìí, bàbá tó fi ń ṣeré bí ilé ìkẹ́. Wọ́n sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni àwọn ọmọ Tokyo wọ́n bẹ̀rẹ̀ sí sáwọn yẹn Ládọjà ládàá gbogbo bẹ̀rẹ̀ lórí ìbọn fáwọn yẹn. Bàbá ní àwùjọ wọn ni bàbá ní àbá Sunday nǹkan, èmi dẹ̀ ti sùn lọ́nu mọ́tò. Bàbá ní òun lọ wò ní wọ́n ta ìta yẹn ni mo bọ́ọ̀lù kan gbàgbà, mo dìde. Bàbá lọ sọ fún Sunday kó wá gbé mi kó mi báyìí, òun nìkan ló lè gbé mi kó mi báyìí, tó ti tẹ̀sùn gan. Wọ́n á sọ fọlọ́n pé wọ́n lọ́n wọ́n tó ní mí wọ́n jẹ́ mi ọgbọ́n bí lónìí o, gbogbo ọ̀nà yóò tí ó fún mi lágbára tí fi gbé bàbá yẹn, tí ó fi yẹ mi, tí tó lápọ̀lé wájú Ládọjà fún mi lẹ́nu. Bí mo sì dìde nìyẹn, mo lé anybody condemn pa, mo lè gbé bàbá kó mẹ́. President gan ló wò ní rẹ̀ láyé, ó lójú ogun ló ti rẹ̀ last, mo lè gbé bàbá kó mẹ́. Ẹ̀mí ó gún bàbá.
Ọba tó wá ní kẹ́mi ìgbà ọba náà wá gún títí dòní, yóò sì tún wúlò fún gbogbo ẹ̀dá báyìí.
Òun ló wúlò fún mi tí mo fi wálé.
Ọlọ́run ó jẹ́ kẹ́mi tí inú ògùn yóò wá jẹ́ kẹ́ wúlò fún gbogbo àgbáyé jù báyìí. Wọ́n bá ti wá wò sí fún yín tán, kò ní fi dí tàwọn ọmọ yín lọ́wọ́. Àwọn ọmọdọ́mọ yín náà yóò tún mọ̀ lọ síwájú. Ọlọ́run Muhammad, gbogbo àwọn tí wọ́n sì ń tẹ̀lé yín, Ọlọ́run bí wọ́n sàbámọ̀ bá wọn, àbámọ̀ rí wọ́n mọ̀ kó. La hawla wala quwwata illa billah.
Ẹ bá nǹkan tí mo
Àwọn tálá níbi àti màlúù kan.
Kò sí wàhálà, nǹkan tí mo bá ṣe sí àgbẹ̀rẹ̀ sí náà yẹn, ààrẹ kò díẹ̀ sí yàtọ̀ sí tó bá dijọ́ parí àwa.
Àwọn àrètí.
Màá tún máa wọ̀nyẹn lẹ́yìn kẹta jọ wà.
سبحان ربك رب العزة عما يصفون.
والسلام.